Bàbá, mo nídìí owó. Mi ò ṣiṣẹ́ òṣèlú, mi ì ṣe lọ́fẹ̀ẹ́ rí láyé, ì ṣe lọ́fẹ̀ẹ́ rí. Tó bá ti bí yín nú ẹ wá nà mí lé, kò sí dẹ́sẹ̀ sí.
Èyí ni bí nǹkan ṣe lọ láàrin Funny Thinker àti ọ̀gá rẹ̀ àtijọ́ Oríyọmí Hamzat. Kí nǹkan ó tún tó dàrú lásìkò yìí, kí ló tún fa wàhálà lẹ́lẹ́ẹ̀kejì yìí? Ẹ wò délẹ̀, ẹ kú kalẹ̀.
Ó ń sá fún mi ní ọ̀rẹ́ rẹ̀ kan ló wá ní pé òun ń gbé bọ̀ ní item 7, ó fẹ́ wá rẹ̀ jẹ́ wẹ́nu wèrè bó ṣe rí. Wálé ọmọ aburú mọ̀ kú.
Aládò.
Ilé ayé mi ṣẹlẹ̀ sí ọ.
Ó ṣẹlẹ̀ ooo.
Kí ló fẹ́ wá ṣe ní?
Wo, mo yẹ padà sí Ìbàdàn náà ní jàre lágbára Ọlọ́run.
Ẹ̀yin tí bàbá Aládò ó ní o, Funny Thinker, kí bàbá rẹ o.
Ẹ̀yin wa bá mi Alhaji Oríyọmí Hamzat, mo gbà ń tòótọ́ pé orí jáde ògùn lọ.
Kèsì sóun náà a ti sọ̀rọ̀ tó pọ̀, ó ní wọ́n sóun dì ní. Ó fẹ́ sisi ayé o wa.
Kò sí rọ́ńbẹ́.
O mo rí òkè tó ti lọ gbàdúrà, o mọ àwọn àfàtọ̀ ló ń gbélé ayé lé lọ́wọ́. Ó wá ń ṣe gànàgànà, ó bẹ́ fún làbá tó yọ̀wẹ́ tì.
Wọ́n sàn mí o.
Ṣebí wọn náà rí throwback Oríyọmí?
Mo rí, mo rí. Ẹ sábà mi dúpẹ́ lọ́wọ́ Aládò.
Oya, irọ́ ni, irọ́ ni, wàhálà wàhálà, mo ti pàlájì náà, wọ́n là máa ríra fẹ́ yìí. Funny Thinker rèé o, kò sọnù o.
Ìpadàbọ̀ Funny Thinker rèé lágídígbò nígbà tí wọ́n mú wá bí Oríyọmí lẹ́lẹ́ẹ̀kejì.
Ẹ káàbọ̀.
Aláàjì! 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 Aláàjì!
Ẹlẹ́pẹ̀ ìbéèrè.
Aláàjì!
Ìyá president.
Aláàjì!
Ẹ jẹ́ kó dìde.
Ẹ ṣáájú kọ́kọ́ wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ó dìde.
Aláàjì! Aláàjì, ẹjọ́ kọ ẹjọ́ wà bẹ́ẹ̀.
No, no, no.
Aláàjì, ẹjọ́ wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ó dìde. Tálà wá náà, tálà wá náà wájú Ọlọ́run.
Aláàjì! Aláàjì!
Aláàjì, ẹ máa ga ni lágbára Ọlọ́run. Ẹ ní dẹ́rù ẹ̀yẹ láṣẹ Ọlọ́run.
Orí dá fún mi.
Oríyọmí jèbùrí àwọn olùgbẹ́bẹ̀ tó rágbà ìbínú tán, ó ṣàdúrà fún Funny Thinker o.
Afẹ́fẹ́ oṣù ẹ̀ di ńlá.
Àmín.
Tó bá jẹ́ pé afẹ́fẹ́ lórí Yọmí lò tó sọ dògo, afẹ́fẹ́ ó sọ ọ́ dògo.
Àmín. Àmín.
Agbára afẹ́fẹ́ tí mo fi ń sọ̀rọ̀, èyí tí mo fi pe àdàbí lọ́jọ́ kìíní àná, nígbà tí ìwà tó wù sí mi dùn mí wọnú egungun. Mo tún wá fi pe àdàbí ìdàkejì lónìí. Tó bá ṣe pé ọmọ kankan ò gbọ́dọ̀ mi kọjá rí káyé rẹ̀ ó bàjẹ́. Tó bá ṣe pé ọmọ kankan ò gbọ́dọ̀ mi kọjá rí kó dèrò ẹ̀yìn. Funny Thinker, ayé rẹ̀ ò ní bàjẹ́.
Àmín. Àmín.
Látòní lọ, ìwọ náà ò dèrò ẹ̀yìn mọ́.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ẹ̀mí tó ń bínú sí ọ kó bẹ̀rẹ̀ sí máa yọ́nú sí ọ.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ń tó takò ọ́ kó bẹ̀rẹ̀ sí ní máa nífẹ̀ẹ́.
Àmín. Àmín.
Agbára afẹ́fẹ́ wàá fi jẹ yó, wàá fi yá, wàá fi rà, wàá fi ṣeun. Tí n bá yọ́nú sí ọ tinútinú, gbogbo ń tó o bá dáwọ́lé kó máa yọrí sí ọ.
Àmín.
Bó o bá ṣe ń dìde báyìí lórí ìkúnlẹ̀ yìí, kó o sì máa ga sí i. Ó yá dìde, ọtán nínú mi pátá pátá pátá, kò kún kankan. Dìde, dìde, dìde. Ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà. Agbára Ọlọ́run làmọ́ ṣáàlà ọ̀là wọ́tà Jésù Olúwa.
Lẹ́yìn èyí, nígbà tí wọ́n ní kò síbi tí Funny Thinker ó máa gbé, Oríyọmí fún ní 600,000 owó ilé tí ń gbé dòní o.
Lọ́wọ́ sọ wèrè.
600,000.
Níbo ló ti rí?
600,000, Alhaji. Alhaji send 600,000 sí mi.
Oríyọmí, wọ́n ti send receipt sí mi.
Ọlọ́run bá wa dá wọn láre o.
Wèrè inú yàrá mo wà, ó bá ti dé wá sí ti room. Wàhálà, mo ti mọ̀ pé yóò shock ẹ.
Ah.
Dìde, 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 dìde.
Ẹ dìde, ẹkún ayọ̀ náà ní Johnson.
Mi ò tiẹ̀ expect ẹ̀ látọ̀dọ̀ wọn. Wàhálà. Wálé, wàhálà, àdúrà ni kò ṣe, àdúrà ni kò ṣe.
Ah, ọ̀run tí bá ní kí n ṣàdúrà ń ṣe pé.
Ọlọ́run ti yọ kúrò lẹ́yìn tí ń wọ̀ ọ̀sùn nìyẹn. Wàhálà.
Aláàjì.
Òní ni a sì ń sọ pé à ìjọwọ́ bó ló ṣe fẹ́ ṣe, bó ló ṣe fẹ́ gbàlejò gbogbo ẹ̀, àbí wọ́n ètò mi ní àná wípé aládùn iye létí Funny Thinker ó bá.
600,000.
Wàhálà.
Wùmí ara tá a máa wíre o. Wèrè kan ń pe òkìkí ọmọ Amusa pé ẹ àwọn èèyàn ò ní dìbò fún, kọ́mọ jáde, kọ́mọ ṣègbà, kọ́mọ ṣà. Ẹni Aláàjì, ẹ̀yìn Aláàjì ò ní dìbò fún yín. Mo ń torí ìwọ tó sọ̀rọ̀, mo ń torí rẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́gìrì bàbá mi lónìí. Orí ibú ọ̀bọ, olórí ibú.
Few moments later.
Bàbá wa Sowore, bá a mẹ́tọ́ ilẹ̀ Yorùbá, mo dúpẹ́. Àwọn activist tòótọ́ nù, yàtọ̀ sáwọn audio activist inú ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí rédíónìkì tó kò ń fẹ́ ṣe gómìnà, ẹnu lásán ló níbi ìtajà kàrà. Bọ́rọ̀ bá délẹ̀ fẹ́fẹ́ pè báyìí, yóò ignore message yìí ni. Ọmọ rédíò olójó bí wèrè. Mo ti ṣe fọ́nrán lórí àwọn ẹgbẹ́ òṣèlú tó ṣeéṣe tá a lè mọ̀ sí mára àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n sì wà nínú eré ìje òṣèlú nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo dákọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, mo dákọ̀ ẹgbẹ́ òṣèlú APC, mo dákọ̀ ẹgbẹ́ òṣèlú tí gómìnà Ṣèyí Mákindé bá lọ, mo sì dákọ̀ ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n ní tàkọ́ pati, gẹ́gẹ́ bí mo ti ṣe bí ẹni tó fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí agbọ̀n kan sí rẹ̀ ní mi, mo ní ṣé àkọ́pàtì tọ̀sùn lòún wí àbí tọ̀yọ́? Ṣé rí, torí ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ sì tún ń tọ́lú wò. Tó bá jẹ́ wípé àkọ́pàtì tọ̀sùn, a lè yọwọ́ pé èèyàn ń bẹ lórí àga àpèrè àṣẹ lọ́wọ́, a lè yọpò, ṣùgbọ́n síbẹ̀ náà ipò kejì ni ó ṣe, ipò kejì ni yóò ṣe. Abáwá pò ń bẹ̀ ń ọ wá ń sọ̀rọ̀ àkọ́pàtì ti Ọ̀yọ́ lé lóde Olúyọ̀lé tọ̀dọ̀ tí wá ń bí ẹ lè ṣepò kẹrin tó bóyá jẹ́ nìyẹn o. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ àkọ́pàtì nílé lóko lódò lẹ́yìn odi, awareness, pàápàá jùlọ nínú ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027, awareness lẹ fẹ́ ṣe o. Awareness lẹ fẹ́ ṣe. Fún ẹni tí ó bá mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé púpọ̀ nínú àwọn olórí yín mọ̀, ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé mo ti wí ọ́fẹ́ tẹ̀ mẹ́ta ní ìsìn pé àìgbọ́rọ̀ òjò lẹ́nu akíkanjú, àwọn ò ní lè sọ. Tí n bá ń bá yàn rìn, mi kì í tọrọ owó lọ́wọ́ ẹ̀, ẹlẹ́dàá yín rí. Bọ́tọ́rọ̀ òṣèlú bá délẹ̀, mo ní iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, iṣẹ́ tó tóbi ni o. Tí ẹ bá dẹ̀ fún wa lówó, àwọn èèyàn bí yín máa máa gbówó wá o. Tán bá ti gbówó dé, èmi ò ní lè reject owó láti ta. Tí n bá fẹ́ reject owó láti ta, yóò jẹ́ wípé mo ti gbowó níbi tí mo wà. Owó tí mo wá gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí owó tí mo gbà níbi tí mo wà, ó lè má tó yìí tí wọ́n fẹ́ mú wá níta o. Èyí tí wọ́n fẹ́ mú wá láti ta lè jù yẹn lọ o. All fine and good.